O kò bẹ̀rẹ̀ sí gbà o, kò kókú lọ nílé mi, kò kárùn lọ o. Ire owó, ire ọmọ, àlàáfíà tí ṣe baálé ọ̀rọ̀ ni wọ́n gbé wá o. Wọ́n ní bí àkọ́ bá ké láyé, ẹgbẹ́ rẹ̀ ó gbà lọ́run ní o. Jẹ́ kọ́bọ̀ mi ó fi, jẹ́ kọ́bọ̀ ẹbọ mi ó gbà o. Ẹbọ fi ẹbọ gbà ó yìí mi lé o. Lórí bẹ́ẹ̀ yìí ṣe kó gbà o, kó gbà o.
Ọlákàyé bá mi lórí òkìtì mo dé dúró ìṣùṣùn. Iná ojú bẹ́ ọmọ àjò bí àrìrà. Èmi ni gàǹbàrí inú ogun ọmọ lè mọ́mù. Òyìnbó ìdí ogun ọmọ àyè lóhùn kiri. Kójò tètè bẹ̀rẹ̀ kẹrùn tètè yán kí wọ́n rí bí wá sọ̀gbọ́n mi lórúkọ ni arínúgbọ́ta fi dígbẹ̀dù. Kò síbi tọ́gbà mi máa finú àwọ̀ inú àwọ̀ lè rẹwà. Irọ́ èmi ni wí kì í ṣaṣọ òrókò ni àbójú mi àrí náà aṣọ òrókò olúwéré ẹbọ òrókò aṣọ òrókò orí mi mo dúpẹ́, mo mọ̀ dúpẹ́ ẹlẹ́dàá mi, orí mi mo mọ̀ dúpẹ́ o. Mo làdé o. Aṣọ tí ì ṣe ìbora fáráyé.
Kábíyèsí o, ìwọlẹ̀ borí adé o. Ọ̀tún máa ń jìnnà. Ẹ níbí yìí ni adífá ti wá dífá fún wa wípé àfi kí kábíyèsí lọ túbá lórí abọ́rẹ̀ ìlú. Ǹjẹ́ kábíyèsí lọ bí?
Ẹ kí n lọ máa dọ̀bálẹ̀ fókù.
Ǹjẹ́ kábíyèsí ti ṣe bí?
Wọ́n ó tó.
Mo ní kí n lọ máa dọ̀bálẹ̀ fókù. Àwọn bàbá rẹ ni wọ́n máa dọ̀bálẹ̀ fókù.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi o. Èmi gẹ́gẹ́ bí olóyè balógun, ẹ wò ó bí ìlú ṣe ń dàrú lọ́tún tí ń dàrú lósì, kò yé mi tó o. Ẹ bá gbẹ́bẹ̀ o, kẹ́ ṣe sùúrù kẹ́ fi yèdénú o.
Kábíyèsí o, ẹ bá dábọ̀ kẹ́ fi èdè nù. Ẹ̀yin olóyè, ọkùnrin lẹ́yìn, ẹ̀yin lè níyàwó 15 25, kán bímọ bí 20, kán bímọ bí 30. Àwọn obìnrin a lè níjọ ọkùnrin ẹyọ kan náà lọ.
Ẹ jẹ̀bi.
Tó jìjẹ́ yìí pé ọmọ ẹyọ kan lọ́lọ́run kan mẹ́lòmíì látòdì ọ̀run, tàbí kọ́lọ́run kan méjì látòdì ọ̀run. Ikú nísìnyí pa wọ́n lọ́tùn ní pa wọ́n lósì tí gbogbo wọn ń kú.
Kábíyèsí ní pa wọ́n.
Èyí sẹ́yìn kábíyèsí. Ẹ bá dábọ̀ kẹ́ fi èdè nù ni.
Kí n ṣe kí ni?
Wọ́n ní kẹ́ ẹ jù. Ẹ yọ lóye, ẹ̀já ṣe bèkútù.
Orí yìí tẹ́ fi pé jọun yóò sì túká ní.
Ń sọ.
Kábíyèsí.
Adédòkun, pẹ́ báyìí là á tẹ́fọ̀n, bí ó bá tómi ni yóò tómi, bí ó bá sì tẹ̀jẹ̀ ni yóò tẹ̀jẹ̀. Wòmí ìwòyí ọ̀la báyìí, a gbọ́dọ̀ bọ́ lórí orúkọ yìí.
Sorúkọ bàbá rẹ.
Bàbá mi lọ dákọ̀, bá a bá bọ́ lórí orúkọ yìí, ọkọ̀ kìtà nìyọ, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wòmí Adékìlọ́pẹ̀ ọ́.
Adédòkun.
Adédòkun.
Orò la fi ń gbé obìnrin kúrò nílùú.
Bẹ́ẹ̀ ni.
Orò yìí náà la fi ń ṣí ọkùnrin kúrò nílùú. Àbí báwọn kọ́?
Bẹ́ẹ̀ni.
Ebi kẹ̀ láti pé gbìrìkòtó ta fi orò sí olú kúrò láàrin ìlú.
Abọ́ rẹ̀.
A sì ní kí o lọ túbá lórí abọ́ rẹ̀, ọkọ̀ náà ní túbá. Ó dáa, kó tó tó ọ̀la, a gbọ́dọ̀ bẹ láàfin. Ṣe bọ́ bàbá rẹ̀ ṣe.
Ní ààfin táwọn bàbá rẹ̀ tẹ̀dó.
Wọ̀mí, ẹ má bá a sọ kankan mọ́.
Bí àwọn bàbá mi ni tàbí bàbá mi kọ́, ojú rẹ̀ yóò gbà.
Bẹ́ẹ̀ni.
Abìrẹ̀ jìkà tó sòkò wò ni. Adédòkun o.
Kémi ó ṣe bí ọkùnrin. Ẹ ti ṣèpàdé ọ̀tẹ̀. Ọmọ sí o. Kàkà kílẹ̀ kú ni ilẹ̀ a sì sá. A ti mọ̀ tẹ́lẹ̀ nígbà tẹ́ ti ń pé bíríkótó, tẹ́ ti ń pé bíríkótó, mo ti mọ̀ pọ́tẹ́ ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n o, ìlú yóò tún rójú mọ́. Bẹ́ẹ̀ ni ìlú yóò ní ráyè mọ́. Torí gbogbo nǹkan tá a bá ti fọ̀tẹ̀ ṣe, ìpìlẹ̀ rẹ̀, tọ́tẹ̀ bá ti pilẹ̀ ọ̀rọ̀, ìgbẹ̀yìn rẹ̀ yìí dà. Ẹ fẹ́ fi ọ̀tẹ̀ yọ mí lóyè, èmi kọ́ lẹ̀ yọ lóyè, ìran mi ní ọmọ joyè yìí láéláé, mo mọ ohun tó yẹ kí n ṣe, òun ó sì ṣe.
Ìyá ẹ̀gbọ́n tó lọ lọ́jà láti ààrẹ àmọ́ kókó.
Bàbá Kànjí.
Ẹ kí ni ló ṣẹlẹ̀, kí ló dé?
Ní ìlú wa.
Ibi ni mo wà. Ẹ káàbọ̀.
Mo rí nǹkan gbòòrò lẹ́nìí.
Kí lẹ tún rí o? Ẹ já gbọ́.
Bàbá ìyá Kíkẹ́, wọ́n ti lè fún òun. Ṣínà fi gíǹtì pọ̀npọ̀n báyìí.
Kí ni ló ṣẹlẹ̀?
Wọ́n ní gbogbo ọmọ tó kú lábúlé òun ló pàjẹ́.
Ìwọ ṣẹ̀ gbọ́ ni. Gbà tó jẹ́ pé nǹkan tó yẹ kó lọ rán, ò ní rán yẹn. Wàá kàn máa jẹ́ nǹkan láti gbogbo àwọn ọmọ tó ń kú látijọ́ yìí. Òun ló ń pa wọ́n. Bó ṣe ń pa lọ́tùn ló ń pa lósì. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ ló ti pa tán. Ó kàn ń dín wọn dín wọn bí ẹni dẹ́ran.
Ọlọ́mọbìnrin dẹ̀ ṣe mí o.
Àánú ẹ̀ ṣe bọ́jára kan náà ni gbogbo yín. Ìbọ́lọ́run ni ò tí ì mú wọn náà.
Ta ni?
Á tó wọn náà tí Ọlọ́run á tó mú wọn náà láìpẹ́ láì jìnnà.
Kò sẹ́jọ́ rẹ̀, èmi máa fẹjọ́ sùn. Èèyàn mo fi ọ́ pè.
Ẹran ni ẹ. Ẹranko ni ẹ. Fún tó ń wá káàkiri láti ẹ̀kọ́ tó ti lọ sọ́jà náà nìyẹn.
Ẹ jẹ́ lọ.
Á tó ẹ ti.
Gbélé ara ń folè ara ń fo níhun ọ̀bàrà balẹ̀ ságùn ọ̀bàràpá kúkú ọ̀bàràpá kẹ̀kẹ́. Ọmọdé ò mọ ogun ó bulẹ̀ sáré ọ̀bàrà balẹ̀ ságùn. Adé á fún gúdúgúdú tó fìgbà kan túra àjà sílẹ̀ tó fojoojúmọ́ ayé jìra ogun. Gbogbo ẹni tó ní ó ṣe lénìí nílùú yóò kó lénìí ní kó tó kó wá. Ifọ̀ ìfọ̀re ìlú àtúbà ìlú àtúnṣe àmì ètùtù tá a fẹ́ ṣe a ò gbọ́dọ̀ ṣe é àfi tí ọba tuntun bá gorí àpèrè. Bí ọba ìbá wá gorí àpèrè, A ò gbọ́dọ̀ ṣe ètùtù kétùtù kan àfẹ̀tùtù yìí, ọba gangan ò gbọ́dọ̀ jáde. Bàbá ti ṣe yìí, ìlú àtúbà, ìlú àtúnṣe, àbọ̀ mi rèé o.
Ẹ ṣeun Adébálà. Kọ̀ wá ṣe kọ̀ sáì ṣe. Ká ránṣẹ́ pa àwọn Ọmọ olóyè ìdílé mẹ́rẹ̀ẹ̀rin.
ọmọ olóyè mẹ́rẹ̀ẹ̀rin.
Kí wọ́n wá ká sì jọba tá a jẹ. Ìlàrí! Ìlàrí!
Ó bàbá. Ẹlẹ́yin olóyè.
Wo wá lọ sí ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí ń jọba nílùú yìí. Lọ sọ fún wọn kí wọ́n yọjú sí mi. Tí wọ́n bá sì ti ń fẹ́ wá kí wọ́n má jọ rìn papọ̀, kó ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni kí wọ́n wá o. Gbéra. Àbí kí mo ti wí ẹ̀yin ìlú?
Ó ṣe jẹ́nu.
Ẹ ṣeun.
Yóò dà fún ọ. Awórelé.
Ọ wà lọ lè bóńdìrí mi. Ọ wí fún pé bó bá dọjọ́rọ̀ ní wàá ṣerun mi o.
Mo gbọ́ ọ̀rọ̀ ìyá mi, àmọ́ sẹ́yìn náà gbàgbé ọ̀rọ̀ tí mo bá yín sọ nulẹ̀ o.
Ọmọdé ń sí ọ, ṣebí mo ní gbogbo rẹ̀ náà ní í ṣe fún ọ.
Mo dé tán ìyá mi.
Kò burú, yá a lọ.
Ìyá wa, ìyá o.
Ìlàrí ọba, èé ṣe tá a rẹ́jà lọ́gùn, amọ̀rí ọ̀.
Àwọn olóyè ìlú, àwọn ló rán mi wá látààfin. Wọ́n ní sọ fún yín pé ìdílé yín lóye kàn kẹ́sì fọmọ òye lẹ̀ o.
Èyí náà dà, Akànní kì í ṣẹja, inú mi dùn sí. Ọ wàá padà lọ rèé sọ fáwọn olóyè, ọ ní mo fọwọ́ sí i, mo fẹsẹ̀ mi sí i, kọ́dà gbogbo ara mi ọdún mọ́ mi nú, ọ sì bá ńlá.
Ẹ ṣeun ìyá wa o, orí iná o. Ẹ lẹ́ bàbá o.
Ó ti yá, oyè náà kó lè wá, ó ti yá, oyè náà bọ́ lè wá, ó ti yá.
Ẹ mọ̀ kú lé ìyá mi.
Ọkọ mi káàbọ̀, Adégbìtẹ́.
Kà sí nǹkan bẹ́ẹ̀.
Wọ́n ní oyè ọba tá a jẹ nílùú, wọ́n ní oyè ọ̀hún ìdílé wa lọ́kàn, àwa náà láàfọ̀ ọmọ oyè sílẹ̀ ńlọ́bàjọ́ wà. Mo wá ní wọn kúkú ní méjì tí ń fà á lẹ̀, Adégbìtẹ́ kan mi náà ní ọ̀jọba.
Ìyá mi, ìyá mi, ẹ má jẹ́ àṣe tí ọ̀dà.
Bó o ní?
Kò yé yín. Ẹ wo, wọn ò pè yín sí àkíyèsí fún yín ni.
Pé kí ni?
Mo láàlá, àlá tí mo lá mo rí i pé èèyàn fẹ́ tarí mi sódò. Ojú ẹni tí ó tarí mi sódò bẹ́ẹ̀ ni wọn mọ̀. Àmọ́ ńgbà tójú wa mọ́tọ́rọ̀ ìwà ṣẹlẹ̀, mo rí i pé ẹ̀yin gan-an lẹni tẹ́ bẹ́ẹ̀ tarí mi.
Èmi Adégbìtẹ́, bó o ní í ṣe wá wákù rẹ, ká mọ́ gbọ́ lérí pé ọ̀jọba ọ̀jọba, èyí ni ọ̀wá fa pé kí n fakú rẹ lẹ́sẹ̀, ká mọ́ gbọ́.
Ṣe rí bọ́rọ̀ sí rí, ó yẹ kó yé yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ò ṣàìmọ̀ pé ẹni tó bá ilé joyè ńlẹ̀ yìí tó jọba ilẹ̀ yìí wọ́n èè ṣètìtù ni. Ńgbà tẹ́ bá wá fà mí lẹ̀, ẹ ní kí wọ́n fi mí ṣètìtù nù àbí. Èmi ò jọba o.
Dákun ọkọ mi, eré mi. Adégbìtẹ́, ọkọ mi, Adégbìtẹ́ o. Wá dákun ọkọ mi, foríjì mi. N ò rò débẹ̀ ń rárá rárá. N ò rò lọ ọbẹ̀ ń rárá rárá.
Ẹ̀mí yóò gùn o.
Àṣẹ o.
Ẹ̀mí èmi náà ó sì gùn.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Àmọ́ mo mọ̀ pé èmi ni wọ́n gbẹ̀yìn yín tí n ó sìn yín.
Kódà bó ṣe lè wù kí n pẹ́ tó láyé, ẹ̀yin lẹ́ gbẹ̀yìn mi.
Ẹ má jẹ́ ń jẹ́.
Kábíyèsí ẹlẹ́dàá mi, eré mi ọmọ ṣeun tí wọn ọ̀tọ́mọ ọlọ́mọ nù sí kò tó kú o.
Ọmọ aráyé mà burú o, èé ṣe kò burú. Èé ṣe arábìnrin, èé ṣe.
Bàbá ẹ gbà mí.
Ó yé mi o, má wulẹ̀ sunkún rárá, gbogbo tí ń ṣe ọ́ pátá mo ti rí. Èmi ní ká lọ. Má wulẹ̀ o. Ọ̀rí, fọkàn rẹ balẹ̀, ọ̀rọ̀ rẹ ń sọ̀rọ̀ ẹkún.
Gbogbo ọmọ tí ń kú láàrin ìlú tán ṣe bí wọ́n lọ pa, irọ́ ni wọ́n pa. Ọ̀yí ṣàjẹ́ mọ́ ọ bọ̀, ìwọ mọ́ ọ bọ̀, ọkàn rẹ balẹ̀.
Bàbá, mo dúpẹ́ o.
Sórí gbogbo ọmọ títí ń kú tó ń fọwọ́ ara wọn pa tán ṣe bí wọ́n lọ pa, irọ́ ni wọ́n fi pa. Wọ́n fi kalẹ̀ sí ọwọ́ ara wọn náà fi ń para wọn tán ṣe bí wọ́n làjẹ́. Aláàgbá wọn kàn ń lérí ni kò lè fọhùn. Fọkàn rẹ balẹ̀, bó pẹ́ bóyá òótọ́ farahàn. Ọ̀rí ọ̀ níbì kan tó ń lọ mọ́, ilé lọ dé yìí, kó sì fẹ̀mí rẹ balẹ̀. Kankan ò ní ṣe ọ́. Ọlá Elédùmarè ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run kò ní séwu.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àìdúpẹ́ ara ẹni, àìdúpẹ́ ara ẹni rárá. Ìwọ sáà fọkàn rẹ balẹ̀ ní.
Mo lọ mo bọ̀ mo ò bọ́mọ jẹ́ o. Gẹ́gẹ́ bí sẹ́tẹ̀ rán mi. Gbogbo ìdílé tó ń jọba ńlẹ̀ pátá mo dé kárí, mo sì jíṣẹ́ yín. Àmọ́ wọ́n fi ń yé mi wípé kò sọ́mọkùnrin kankan lé ẹ̀yìn odi gbogbo wọn wà, àfọbìnrin bẹ́ẹ̀ lé o. Ó jẹ́ gẹ́gẹ́ bí sẹ́tẹ̀ rán mi o bàbá.
Gbére, máa wọlé lọ. Ọ̀rọ̀ lẹ́gbọ́n o.
Bàbá, ìlú ò sì gbọ́dọ̀ wà kó má lọ bá. Èmi náà wá fojú ṣùpọ̀n wo pé bí ọkùnrin bá réjò, bóbìnrin sì pa, síbi kéjò sáà ti kú. Ṣebí ìyálóde olóyè olórí àwọn obìnrin kóun náà sì jóye.
Òsì, irú ọ̀rọ̀ wo ló wà ń sọ òun? Ń bo lẹ ti gbọ́ pé ìran obìnrin ní ìjọba? Irú obìnrin ò ń jọba. Bàbá wa bá sọ̀rọ̀, èyí náà bá a jọba yìí.
Ọ̀dà èmi náà jọba láti jọ aláìsí dáyé, ìran mi ò kì í jọba, ọ̀sọ̀run ni wọ́n máa ń jẹ. Àmọ́ mo ti mọ bí ọ̀rọ̀ wò sí. Bẹ́ẹ̀mi náà ṣe ń bọ̀, mo ti wò pé ọ̀rọ̀ yìí yọ lẹ́yìn. Mo ti gbalé Adífálà lọ. Ó wá fi yé mi pé ká mú ọ̀rọ̀ ọba yìí ká fi sọ̀kò sáàrin ìlú. Tá a bá fi sọ̀kò sáàrin ìlú, ẹ ń bá nífẹ̀ẹ́ tó lè fara rẹ̀ lẹ́fẹ̀ẹ́ tútù, á wá fúnra rẹ̀, á wá bá wa ká sì fi jọba. Kò jẹ́ bí ó ṣe jẹ́ o. Ní tá a wàá ṣe ní ìsìn, á pe aláago kó lọ aago káàkiri gbogbo ìlú, kó sọ fún wọn pé ẹni bá lè fara rẹ̀ lẹ́fẹ̀ẹ́ tútù kó wá bá wa láàfin. Akọ́dà akọ́dà.
Ó bàbá. Àbólóyè.
Gbére wo bísí ọba pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́, ọ wà lọ gbé aago rẹ nísìn, ọ lọ káàkiri láti ìsàlẹ̀ dókè látòkè dáàrin, ọ lọ sọ fún gbogbo aráàlú wípé ẹ ń bá lè fara rẹ̀ lẹ́fẹ̀ẹ́ tútù kó yọjú sí wa láàfin o láti fi jọba. Ọyá gbéra pa.
Mo lọ mo dé o.
Bọ́rọ̀ sí rí nu.
Àwọn ló rán mi sí yín o. Wọ́n ní ààyè ti ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni láti jọba ìlú yìí, ṣùgbọ́n kó ṣe tán àti farara lẹ̀ láti ṣe ètùtù ìlú. Mo wíra bí ìwíre.
Alágọba, àwọn òpó òwúire o, àmọ́ sọ̀rọ̀ tó wà lẹ̀ ṣé kò sáà káwá àgbẹ̀sà.
Kò sẹ́ni tí ó kàn ó, ẹni tó bá ti ṣe tán tó fẹ́ kí lùyò tó túbà kó túṣẹ kó fẹ̀mí ẹ̀ lẹ̀ kó tẹ̀lé mi sọ láàfin kó lọ́ọ́ jọba.
Adéwọlé wá bí. Ṣebí tí ọba ló ti wá, ọmọ ọba tún nìyẹn, ọ sì ti mọ̀ ẹ́. Àwọn ọ̀rẹ́ náà wà lẹ́yìn ẹ̀ pé kò jọba.
Ìbádà àwọn ọ̀rẹ́ tó wà lẹ́yìn mi yẹn kán kú tì ọ́ lẹ́yìn báyìí kán máa gbé ọ lọ. Adé ọ̀kọ̀wọ́ náà lórí ilẹ̀. Bá a bá gbé fún ọ, èmi náà tì ọ́ lẹ́yìn.
Ń bẹ̀ jà o.
Ọ̀tẹ̀ lọ̀rẹ́ ọ̀fọ́júfẹ́ ni mo fọkànfẹ́ ni mo ṣe àmọ́ irú ọ̀rẹ́ tó jẹ́ ni àṣọ lórí ibú ni ọ́. Kí ló ṣe tí ìwọ náà gbàdé lórí?
Tẹ́lẹ̀ ni.
Bàbá wa níjà tí tó sọ yìí èsè jà wèrè èèyàn ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Adéwọ̀ ìdúró.
Mo gbọ́ dáadáa sí nǹkan tó sọ.
Ọ̀rẹ́ mi, ọ̀ sì lọ́jọba yìí tàbí kémi lọ jẹ́.
Èmi ò wá láti ìdílé ọba. Wò ó, irú ọba yìí kọ́ lèmi fẹ́ jẹ o. Ah, mi ì jẹ́ irú ọba yìí.
Àìlá, akíní sọ ọ sì ṣe bí ọmọdé. Wo bọ́ ọba jọba jọ kan. Àbọ̀rọ̀ mi ò yọ.
Ọyé mi.
Ìrandínà ọmọ rẹ wọn ní parun. Ọ̀jẹ̀.
Tó bá wá jọba ọjọ́ kan tó mú ẹ wọlé tó padà jáde.
Ẹ ọtí dọ́bà. Ọ bọ́ ọba jẹ ipò bá wù èmi.
Ah, ah,
N ó jọba.
Akídanidání.
Ta ìjọba kọ́ o. N fẹ́ jọba.
Ah, Ah.
Ta ìjọba kọ́. Wọ́n lọ sọ fún màmá mi àti bàbá mi.
N bolo kù sí lára.
Kó sọ fún gbogbo ìlú pé mo fẹ́ fara mi lẹ̀. Wọ́n jọba.
Mi ì ṣeré, mi ì ṣeré, jà lọ́lé, jà lọ́lé.
Kí ló ń ṣe ọ́? Àbírí rẹ̀ ò pé. Wọ́n Fọwọ́ kàn mí ti bá.
ọ̀rọ̀ yìí dòdì.
Mo lọ sí ààfin.
Bọ́lájí.
Mo náà fi mí lẹ̀. Mo náà fi mí lẹ̀. Mo lọ sí ààfin.
Bọ́lájí. Bọ́lájí. Bọ́lájí.
Àkànbí o, ọ̀rẹ́ ó dojú kú mi o, ọmọ kọ́ tọ́nà ọmọ tó ń jẹ́rú. Wọn náà fẹ́ jọba nílùú Ọ̀pálẹ̀yẹ. Ìwọ ní kíní kan ìwọ ò lè jọba nítorí pé ìlú Àpẹ́ là wà. Tábà wà ń lu Àpẹ́ ńkọ́. A ní gbọ́mú fọmọ gbọ́mọ fọmọ, a ní kọ́mọ ti mọ mú.
Gbádùn. Èèyàn kan ò lè wá láti ìlú òdì kejì kó ń bọ̀ wá jọba nílùú wa tí ò bá sọmọ bíbí ìlú.
Ṣé nílùú Àpẹ́? Nílùú Àpẹ́.
Ó ní sọ̀rọ̀ fẹ́mi náà kí n lọ sílùú ẹnì kejì kí wọ́n lè jọba, kò bọ́ sí.
Ṣé rí nǹkan tí ò mọ̀ ó pọ̀ jẹ́ tó mọ̀ ọ́ lọ. Èèyàn lè kúrò nílùú kan kó wá sí ìlú kan ó lè fẹ́ jọba. Èmi wọn páàrì nìyẹn, má kó tiẹ̀ bá mi o. Tábà lọ sílùú Ọ̀pálẹ̀yẹ kí ló ṣe tá lè lọ jọba? Gbogbo ọba tó ń jọba káàkiri ṣé
Àìtètè mólè rẹ.
Ṣé wọ́n rí pé inú ìlú wọn nìkan ni?
Olè yẹn sì mólóko. Èmi láàrin dìn.
Ìwọ náà wọ ọmọ.
Èmi láàrin dìn.
Ìwọ láàrin dìn. Ìwọ iṣẹ́ àrìn Ìwọ wọ ọmọ ṣé nínú èmi àti ẹ̀ta láàrin ìwọ wọ ọmọ.
Ìyàrá dáradára.
Bóbìnrin bá dé dáná màá kọ́kọ́ mú. Èmi ọmọ tó wẹ̀ lọ́jẹ̀ lọ́jọ́ bọ́mọ ọmọ kéèyàn wọ́ ṣẹ ìgbádùn tèmi ni ó gbà tèmi ni ó mú. Ọba mìíràn nìyẹn. Ibì kan náà ti mú.
Bàbá Bọ́lájí, ẹ dákun bí yàrá ìkẹ́ bá dé, ẹ bá ń gbowó èṣù lẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ìwọ náà má pẹ́ o.
Mi ní pẹ́.
Ìyá mi, ìyá mi, ẹ kúrò ní.
Ayọ̀ ọmọ mi, gbogbo ilé ńkọ́?
Dáadáa wọ́n wà.
Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi ní má.
Sí ò wá sí mo mọ̀ rí ọ.
Bọ́lájí náà ló pé.
Ẹ̀rọ àti Bọ́lájí náà. Ẹ̀yìn bàbá Bọ́lájí, ayọ̀ ọmọ rẹ̀ ń kí ọ.
Bàbá wa, ẹ kúrò lẹ́ bá mi.
Aya ọmọ mi.
Ọmọ dáadáa.
Ọmọ tó jọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú bá mi.
Ìyá mi rẹ̀ ń kọ́.
Wọ́n bẹ.
Ọmọ dáadáa.
Ọgbéra sọ.
Gbéra sọ, gbéra sọ. Èmi náà ní sáré dé kí n wo àwọn tí mo gbéṣẹ́ fún ní abà kejì ń bẹ̀.
Ibi lẹ́yìn wà. Ibi lẹ́yìn wà.
Ibi la wà, kí ló dé?
Bí alágo ọba ṣe ń lago wípé kí èèyàn kan àbẹni tó bá nífẹ̀ẹ́ láti fi ra ẹ lẹ̀ láti ṣe tuntun ìlú kí lè ní ìtura kó lè túṣẹ ní Bọ́lájí bá ní òun ò para òun lẹ̀ ló bá para ẹ lẹ̀.
Bọ́lájí,
Ọ̀nà bí ni wọ́n gbọ́, ọ̀nà bí ni ẹ wá ọ̀nà bí ni.
Orí mi.
Etí wa gbọ́ re o, bó wá ní o.
Kára ó lé o. Kára ó lé o.
Ọmọ ta ni wọ́n ṣe?
Ọmọ Àyìnlá ni. Ẹ wo ẹ̀yin olóyè, wọ́n gbọ́ tí alágbó wọn lẹ́ni tí ó bá fara rẹ̀ sílẹ̀ láti ṣètùtù. Ẹ wo mo ṣe tán.
Ó ṣe tán.
Mo ṣe tán.
Ọlọ́mọdé yóò sórí àwọn ọ̀rẹ́ játijàti rédèrèdè tó lu ẹ̀ ń bá ká. Bàbá mi, ẹ̀yin lẹ tó roko ní ẹ bá Èmi àtọlọ́bùkún ọ̀rẹ́ kan mọ̀ ni o láàrin ìjà nígbà tá láago ọba ńlá aago.
Wọ́n àti àlejò ń jà. Adéwọ̀yè.
Wọ́n wá sọ fún wa pé wọ́n ń wẹ́ni tí ọjọba nù ló ní ṣèkọ́ ọmọ ọba ni mí, kí ló dé tí mi ò jẹ́? Mo wá lólórí burúkú rẹ̀, kí ló ṣe tó náà gbàdé sórí? Ẹ̀rí pé àwọn ọ̀rẹ́ afẹ́ ajẹmọ́fẹ́ àjọ tí fúnni lóko òdí ọ̀pẹ́rù ni bó ṣe jẹ́ gan-an.
Bàbá, ṣé mo ti jẹ̀bi fún mi? Jù bẹ́ẹ̀ lọ. Àjọ wà ń bẹ̀ náà nígbà tí aláàgọ́ bá láago pọ́n wọ́n mọ oyè. Nígbà wo ni òkú Adéwọ̀yè pé ìdílé ọba lọ́ba ìdílé ọba ló ti wá, wọ́n mọ ọba ní. Adéwọ̀yè wá lọ jọba àti ẹ̀ lẹ́yìn.
Adéwọ̀yè.
Bàbá mi.
Ṣé bẹ́ẹ̀ ọ̀rẹ́ ẹ ni?
Ọ̀rẹ́ mi ni.
Ẹ wọlé, ìjà jọ̀lọ̀ pàdé ẹ̀ mi.
Ẹ má dọ̀wọ́ yín.
Ebi ń pọ̀ lẹ, ẹjẹ́ lẹ̀ ó kú o. Kí la rí? Aláàgọ́ ọba.
Èmi lọ dúró lé lórí báyìí. Ó mọ̀ sí o, ìwọ mọ̀ pé ní gbogbo àgbáyé Yorùbá ló gba yìí jù. Ẹwà, àṣà, òun tẹríba láti jó lókìkí lágbàáyé.
Bàbá, bẹ́ẹ̀ ṣe jólóyè pàtàkì láàrin ìlú yìí, bẹ́ẹ̀ lèmi mo jó ìkan pàtàkì nínú olóyè láàfin ọba níránṣẹ́.
Ọmọ ṣe o, àìsí ńlẹ̀ ajá làmágùtàn rẹ̀gbẹ̀, irun àgùntàn wo ló pa gàlà lóko rí ọgọ.
Béwé bá pẹ́ láàárọ̀ ṣẹ́ ń dọ̀ṣẹ́ ni ọlọ́ọ̀ba làwa yìí ń jẹ́ ìlú yìí lónìí o.
Àwọn àgbà náà ló tún sọ̀kan, wọ́n ní àwọn kálákálá àfigbábọ̀ rí, àwọn àfìgúnbọ̀ há, bí wèrè bá sì bímọ ràbàràbà ìtàn lára ọmọ wèrè bọ̀rọ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ọgọ̀ ọgọ̀.
Mi lọ́rọ̀ yín náà ìtàn ni ẹ má bínú.
Jọ́dá wa má jáde náà pẹ̀lú níbo lẹ bọ́rọ̀ lù yìí dé náà.
Ẹ gbọ́ ni.
Mo wà lè gbọ́ kí n tún máa bẹ́ pé níbo lẹ bá dé.
Mo kéde kí lánàá.
Wọ́n wí fún mi bẹ́ẹ̀ ló jẹ́.
Mo béèrè pé ta ń fẹ́ kú.
Ẹni fẹ́ kú lórí ọ̀rọ̀ ọlẹ̀ yìí.
Ẹni tó fẹ́ kú là ń wá tí ó fi rẹ̀ ṣètùtù fúlù tí ló túbà tí ó tùsẹ̀ làwa ń bọ̀.
Kò máa dá kí ọmọ kí bàbá ọmọ kún kékeré kó má gbójú mọ́ bàbá rẹ̀. Èmi lọ yín gbàrún.
Wọn ò yín gbàrún, yíyẹ yín wò bóyá ó gbagbá ni. Bàbá wa nímọ̀ràn kan fún yín, ẹ fira yín lẹ̀ tá a fi ń ṣètùtù tìlú túbà tó tùsẹ̀ ó kọ yóò nípa.
Ọmọ ṣe wá ń bí ibo mo táwọn ọmọ mi dé tán ní nkú. Ẹjọ́ rẹ pé mi mo sì tán wọ́rọ̀ ìlú yìí ń jó làábọ̀ tí Elédùà sì fi àwọn ohun ọ̀sìn abẹ̀mí jíǹkí wa mọ̀ọ́lù tẹ̀yìn rẹ̀ gbagba ńbẹ̀ńbẹ̀ ẹ̀ fi ṣe tutù àgùntàn bọ̀lọ́jọ́ gbogbo rẹ̀ ń bẹ lóríṣiríṣi. Àfi kí Elédùà ṣàdáríjì wa ń jó làábọ̀. Kò burú sá, Elédùà ò ní jẹ́ káwa rìn ju èbí bá ń kọ̀nà kélé yìí náà tètè tó kojú wa kó kiri oje.
Adépéjú awonílé alára ọ̀gànmọ́ màrìwò níṣojú ọ̀run pàǹlélé pàǹlélé adé fún àtàǹpàrìkò ọjọ́ tó ń lọ rè rán obì iṣẹ́ ǹjẹ́ àtàǹpàrìkò iṣẹ́ tó rán obì kó ṣe àtàǹpàrìkò. Abọ́lájí o, ìlú fẹ́ rán iṣẹ́ iṣẹ́ náà ò sì ní í ṣì jẹ́ àpadàbọ̀ iṣẹ́ tó fẹ́ lọ jẹ́ yóò túbà yóò tùlù lára nítorí ó fẹ́ yọsẹ̀ kúrò láàrin wa ni o. Ìyọsẹ̀ rẹ kúrò nílùú yóò tùlù lára. Eku akébi eku, ẹyẹ akébi ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn. Àbá tí mo dálẹ̀ ní káṣá iṣẹ́ o, ó dewé olóhùn agbòjọ́ àjàbalẹ̀ báyìí ti wọ̀rọ̀wọ̀rọ̀ tó ní balẹ̀ kó padà sẹ́nu wí lónìí.
Bàbá lọ́mú ń lọ yìí o, ìjọ tí ọmọdé bá dalẹ̀ ẹ sọ fún kó má da ògùn o, nítorí pé ògùn ò ṣe é dà. Ẹ má gbàgbé ìrandíran mi nílùú yìí o.
Bọ́lájí, ìtọ́ pẹ́lẹ́nu ó dọ̀ṣẹ́, ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, eré ilé ni àkínṣe ń ta.
Àṣàgbékòwé.
Ó dọ̀rọ̀ gbalẹ̀.
Ọ̀yá Abọ́lájí, ọ̀yá gbé. Ọ̀yá nṣó. Ìtaṣe lẹ́ni kò ní hun wá o, ẹbọ jíjẹ kì í hun gún èrú jíjẹ kì í wú èṣù, omi náà àgbọn kì í pàgbọ́n lórí, àpótí ẹrù kì í papòrè gún èèwọ̀ òòṣà, àdúgbò ìtọ́kọ àkùnrin tòrò.
Ẹni tó bá lóun kò ti ṣẹ̀ṣẹ̀ tì, igun ajẹun lẹ́kùnlé olúwa rẹ̀. Ọ̀rọ̀ ní sáláì ṣeéṣe nítorí pé pàkàtà làbórò yùmùyùmù ní kùn, ẹni ọba torí ẹ̀yẹ gba àwọn ní dá lóró.
Yé pa orò.
Orò yé.
Àjànà orò. Ọdún ti dájì báyìí o. Orò sì ń kanlẹ̀kùn kó kó kó. Ìwọ la wà ń retí o. Kóró òkè kóró òkun.
Orò ní ṣàìké, orò ní ṣàìkùn.
Dandan.
Nítorí bọ́dún bá dún níṣẹ́ làárà ròkù ọ̀dún. Níṣẹ́ lọ́dún kò. Ìlú tọ́rọ̀ bá ti kùn lásìkò tọ́rọ̀ òkun. Níṣẹ́ ní kú bẹ̀ yóò lé téńté, àrùn bẹ̀ wọ́n rọ̀gìrì wọ̀. Àmọ́ bọ́rọ̀ bá kùn, ikú awọgbó, àrùn awọ̀gbẹ́, àwọn elése ilẹ̀ wọ́n pàwàdà.
Yéè pa orò.
Orò ee.
Yéè pa orò.
Orò ee.
Yéè pa orò.
Orò ee.
Òmìnú mọ̀ nǹkan mi.
Ọjọ́ ń pé àwọn kan fẹ́ fi gungun orò lójú.
Èèwọ̀.
Àjànà ẹni bá wa dánrú rẹ̀ lásà èmi ní í ṣẹlẹ̀ sí ọ.
Kò sẹ́ni ó gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Parí kọ́kọ́ tẹnu dùndún jáde ńjọ́ náà, parí gidi ó sì tẹnu bàtà jábọ́. Ọkọ̀ òkè lẹ́kùlé olúwa ẹ̀. Agbọ́n tààyàn, oyin ó tààyàn, ìkàmùdù ó gé èèyàn jẹ, ìjà ló bú èèyàn jẹ látàǹpàkò.
Ló bá tán.
Àjànà, Àjànà, àwa lè débi òkùnkùn káwa máa fọwọ́ bojú bí.
Èèwọ̀ àìdọ̀wọ́ orò yìí sì ṣe ni ibi gẹ̀dẹ̀gbẹ̀ là á bá mu, ibi ìpàlẹ̀ là á bọ́ ọmọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá sọ̀rọ̀ yìí ó lè dá gúdúgbẹ́ lójú. Àrántí pé omi sàn ọ̀yà díjú ọ̀gbàrá. Abẹ́ òmùjẹ́ ọ̀nkọ̀là ló mú jẹ, abẹ́ òmùjẹ́ ọbẹ̀ lọ́rẹ́ alápàtà. Ẹ bọ́bẹ̀ ọ̀bá mú alápàtà ó firin bẹ́ra wọn. Ọbẹ̀ lọ́rẹ́ alápàtà ọ̀bọ ọ̀wẹ̀wù ara. Ẹni dá sọ fọ́bọ̀ rásọdá ọ̀bọ ọ̀wẹ̀wù ara. Agogo ọ̀fọ̀hún ìlú. Béèyàn lagogo ọlọ́pàá arókòkò agogo ọ̀fọ̀hún ìlú. Sẹ́ẹ̀rí aró dúdú tó bojú omi jẹ́ òun ọ̀jàjàjà bómi wẹ̀. Ayá òní làwọn méjèèjì ó pàdé lójúbọ ọ̀gbàrá. Iṣẹ́ tẹ́ ẹ rán mi wọ́n jẹ.
Ìṣẹ̀ṣe lólóró, ìṣẹ̀ṣe lólóró, ẹni bá gbòòrò sí o ẹ bòrò léèrè. Ìṣẹ̀ṣe lólóró, ìṣẹ̀ṣe lólóró,
Ìṣẹ̀ṣe lólóró.
Yéé pamọ́lẹ̀.
Ẹni bá gbòòrò sí o ẹ bòrò léèrè.
Ajá náà. Ìṣẹ̀ṣe lólóró.
Ajá náà.
Ìṣẹ̀ṣe
lólóró yéé pa.
Tó bá jẹ́ pé lóòótọ́ látẹlẹsẹ̀ rìnnà lóòjọ́, ọ̀rọ̀ olú yìí ò ní ṣàìṣeéṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ ilẹ̀ là ń rìn, ọ̀run la sì kọrí sí. Ọ̀rọ̀ olú yìí ò ní ṣàìṣeéṣe. Àìdàgbà kágbàlagbà ọmọ mọ̀. Ẹ̀yin ìgboro. Ọ̀kàrẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bàbá, bàbá mi ló rán mi sí yín. Wọ́n ní wí fún yín pé ọdún Òròlú wa ti dájì o, pé kẹta ṣàṣàkẹ́kọ̀ọ́ ńlá.
Bàbá rẹ̀
Bẹ́ẹ̀ni.
Ọ̀ràn sí mi.
Bẹ́ẹ̀ni.
Dákun tá bàbá rẹ̀ ọ̀.
Àjànàrò.
Àjànàrò. Àjànàrò tìlú ònù.
Tìlú Ọ̀pálẹ̀yẹ.
Ẹ̀yin Àjànàrò tìlú Ọ̀pálẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọmọ rẹ̀ ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Àyàn dáadáa ń bàbá rẹ̀. Wá sọ fún bàbá rẹ̀ pé àìbó ń sẹ́rìn. Sọ gbọ́, sọ fún bàbá rẹ̀ pé wọ́n kàn lára. Pé gbogbo ètò tó bá yẹ kémi náà ó ṣe, wọ́n ṣe é. Sọ gbọ́, sọ fún bàbá rẹ̀ pé wọ́n kàn lára. Sọ gbọ́, báwọn èèyàn bá débẹ̀ wọ́n pọ̀ nǹkan oríṣiríṣi kalẹ̀ fún bàbá rẹ̀ bí wọ́n bá dọ́dọ̀.
Lọ́lọ́jọ́ méjì láńgbáláńgbá.
Àjànàrò ikú tẹ́lẹ̀ ọmọ olódù yẹ̀rẹ́ àbòdì ọkọ̀ tẹ́lẹ̀ fọ́ọ̀hún mọ̀gàmọ̀gà.
Ọkùnrin lẹ ké sí wọn.
Kà sí gan.
Bẹ́ẹ̀ni, bọ́dún bá dún ṣe làárí nǹkan àjọ̀dún. Àìrọ́dún mọ́dún, àìsàjọ̀dún mọ́rò. Ní kì í jẹ́ kọ̀rọ̀ lé ẹni ó pé.
Ọkú.
Ọdún ti dá méjì báyìí, a ti wà ní láfà. Òṣùpá ti di 17.
Ọ̀párọ̀.
Ẹ dákun, òòṣà alẹ̀ yìí ẹ jẹ́ àbọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, kúrukùru ó bojú ọ̀run lójú o, ẹnìkan ò ní rójú rójú ẹ̀ là.
Ó dà bẹ́ẹ̀. Àjànàrò, sórí ọ̀rọ̀ nípa ọdún tẹ́ ẹ bá wá yìí. Bàbá ò ráyè ọdún báyìí o, ọ̀rọ̀ bí ìlú ó ṣe tùbà bí ó ṣe tùṣẹ, òun ni bàbá ń bá ká. Ó láwàá ṣe ṣe báyìí.
Kò sọ́gbọ́n tá a dà o, àfi kẹ́ ẹ yá fi kèrègbè sàmù, kẹ́ ẹ mú nǹkan àjọ̀dún ró, ẹ rán ọmọ ba létí, bẹ́ẹ̀ bá ti súnmọ́, ẹ máa sọ fún pé ọjọ́ ọdún ti pé, bọ́dún bá sì pé làrò kòókò.
Ń wà fi tó wọn létí. Wọ́n mú lọ́kùnkúndùn gidi ni o. Ọ̀rọ̀ tó sọ kì í ṣọ̀rọ̀ àwàdà o. Àyíyẹ ọdún. Àbọ̀ ọmọ ni àmà gbọ́dọ̀ pọ́dún jẹ.
Yé pa orò.
Má lọ́rùn lẹ́ẹ̀mí o.
Bá a bá ṣe nǹkan àjọ̀dún, ọdún ò ní dọ́gba. Olóyè, ẹ dákun ẹ jẹ́sẹ́ o.
Àjànàrò, jẹ́ kí èmi náà múra. Bí n bá kú lọ́dọ̀ bàbá, n ta bá bá bọ̀, wọ́n dọ̀dọ̀ ẹ.
Ẹsẹ̀ kan ní kọ́ bọ́ kànga kí gègé.
Bẹ́ẹ̀ni. Ikú tàbí àrùn òsí lọ́rọ̀ tiẹ̀ làbẹ́làbẹ́ yàtọ̀ sí kókó odò tó kù. Ẹ máa ń sọ mọ́ bọ̀.
Èwo ni kódò kọ̀wẹ̀ kó kọ̀ ìjú?
Tó akọ àti padà sílé. Èwo ni kàn fi mí jọba kí n má lè jáde sáàárín ìlú. Bẹ́ẹ̀ ilé olúwa rẹ̀ ò ṣe padà sí mọ́.
Kábíyèsí o.
Fábùnmi.
Ẹ dàgbà yẹ̀kú orí ìgbà ìgbà òwò àgbà yẹ̀kú òsọ̀kalẹ̀ ogún ọdún lè ní gbẹngbẹ́ o. Arọ́bà fi ń lọ bá ń pa ó ń sẹ́yìn mórí. Àyè bó ń ṣe rìn.
Fábùnmi, wo èmi mo ránṣẹ́ sí ọ.
Mo ránṣẹ́ yín.
Ohun tí mo rí lẹ́nìí ọkọ mi lóminú. Wo èmi ni ẹlẹ́dàá rẹ, má bẹ̀rù, má sì fòyà, mo sì kí ọ pé ọkọ àfúrọ̀ ọkùnrin ṣe. Wo gbogbo ohun tó fi ṣèlú yìí tí ìlú ó fi tùbà tó fi tùṣẹ́ ọ wà ní gbọ́ màjàlá. Bọ́ ọ bá dé gbọ́ màjàlá, ọ rí ọkùnrin kan àtòbìnrin kan níbẹ̀, àwọn ni wọ́n fún ẹ̀nà wọ́n gbogbo ètùtù tí wọ́n ṣe tí ìlú ó fi tùbà tó fi tùṣẹ́. Ìyìn ló ń kọ mí lóminú.
Kábíyèsí, igbó ilé o, igbó tẹ́nìkan yẹn pa gìrì wọ̀ ni ẹ̀rọ bẹ́ẹ̀ kọ́ lẹ́kùn igbó mọ̀jàlá. Àwọn òòṣà tó dánwò lódò Yemọja fi wọ́n ṣata sí ọ, àmọ́ orí ò wá ní kúnká péjọ ńbẹ, ẹnu náà ló mọ bá a ṣe rìn. Ẹ gbọ́ àjọ lọ ni a sì lọ àbọ̀. Ẹ dàgbà ẹ dalẹ̀ ní dalẹ̀ ń tiyín ni, ẹni tó bá dalẹ̀ ń dẹran lẹ̀ ni. Èyí ò bá òun ẹ̀fọkàn yín balẹ̀. Mo rájà náà rò, àjà náà rò sọ̀rọ̀ nípa ọdún orò, ó ní ọdún méjì kò sì purọ́, kílù ó lè tùbà kílù ó lè tùsẹ́ ní. Èyí ò bá òun kí là á ṣe sí.
Wo Fábùnmi, bọ́dún bá dún oníbodè apanàdà, wo sọ fún àjànà orò kó pàná bẹ́ẹ̀ ń dà. Sọ̀rẹ́lẹ̀ tí mò ń sọ fún ọ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn bá ṣe ń sọ̀rọ̀ yìí, òun ni kò jẹ́ ká ṣe ní wàrà ń ṣèṣà.
Kò lè ó ṣeé ṣe kí n gba ilé rẹ̀ báyìí, bí n bá sì lè wá gba ilé rẹ̀ á ríra. Bó bá wá kàwòrán tó bá kẹgbẹ́ igi ó bá gi oko sọ̀rọ̀. Kábíyèsí awo ń relé. Ẹ dàgbà yẹ̀kú orí ìgbà ìgbà òsọ̀kalẹ̀ ogún ọdún lè ní gbẹngbẹ̀yìn là bókè òkè báyìí gbẹngbẹ̀yìn awo ń relé o.
Àjíkẹ́. Ojú rẹ̀ rèé. Bí mo lọ lọ.
Bá mi ló rán mi iṣẹ́.
Wọ́n rán ọ́n ṣẹ́. Ṣé ẹ̀gbọ́n yín ni àwọn?
Ọ̀rẹ́ mi Mọ́lára.
Ẹ kúrò lẹ́ wá. Ṣé ní àyín náà lọ wà?
Ibi náà ni. Mọ́lára. Ọkọ àfẹ́sọ́nà mi tí mo sọ fún
Ẹ kúrò lẹ́. Àjíkẹ́. Ilé sọ̀rọ̀ méjì kí n má pàjíkẹ́ sí. Bàbá mi pàápàá béèrè pé tálà jíkẹ́ ẹ̀ wọ́n ní ẹni àgbéyàwó wọ̀ wá bá kèé gárùn-ún. Àmọ́ ṣá má fojú mi sọ́nà o. Ìfẹ́ jẹ́ o kọjú mi sóòrùn alẹ́ o. Ẹ̀yin ìgbà wo láàtò ríra?
Bàbá mi rán mi iṣẹ́ nísìn tí bá ti dé ìfọ̀n láago.
Èmi náà mọ̀ wípé sàn láàrin ajé ní mú ní pàkàrọ̀ ilẹ̀ ti tó sùn ń kàn lára ń kàn lára. Àjíkẹ́ wá fojú mi sọ́nà o. Tọ́ tètè mọ́ lọ, tètè mọ́ lọ. Àjíkẹ́ Àjíkẹ́.
Ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́ lè ń tẹ́tù. Ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́ lè ń tẹ́tù. Èmi gan-an rìn tí mo rìn ní rìn kìí ṣe kéèké. Òun èdè lè rìn báyìí. Àmọ́ ọ̀rọ̀ ìlú àgbọ̀dọ̀ ní kòkàn wá. Àmọ́ àṣẹ bàbá oṣù yẹn táwa ṣe kábíyèsí kábíyèsí ọ̀nà gbogbogbò afẹ́ ìdólú gbó látàná sínú gbó àárín nǹkan kan. Ìjà lóore o, ẹ má tẹ̀sẹ̀ yín bọ̀ o. Bó bá lọ bọ̀ mọ́ yín ṣòkòtò ẹ lẹ́gùn lẹ́mọ ilẹ̀ mọ́ ibi tí ilẹ̀ mọ́ wá sí rè. Iṣẹ́ kan bẹ̀ tá a ṣe tá a bá dé àárín ìlú, a lè má ní àǹfààní àti sọ̀rọ̀ lẹ́nìí mọ́.
Gbẹ́rẹ́ tẹ́ a wí wọn ò sì fún yín. Àárín orí báyìí lẹ́sìn sí ọ̀tàlérúgba ni apọ̀tá ni àáké láfi sin.
Ó Fábùnmi, ilẹ̀ ti mọ́ o, n ò sì ní fẹ́ káwọn olóyè mọ nǹkan kan rárá nípa ọ̀rọ̀ yìí.
Wọn ò gbọ́dọ̀ mọ̀. Àwọn tó bá dé ìrọ̀rùn ẹ mọ̀ mí ni.
Ìjà máa padà lọ́rùn.
Wọn ò dẹrùn wọn èsì èèyàn kan ẹ̀ẹ́dà èso. Ẹ̀mú táwa ṣe báyìí bá rí a ò rí ntẹ bá ṣe ìlú àṣegbé ni àdúgbò tọpọ àkùnrin tòrò ẹbọ jíjẹ egungun mò ń bẹ lẹ́yìn yín.
Ọ̀rọ̀ tó bá ti kan lẹ́lẹ̀ ó ti kan ẹni tí ń tẹ̀. N ò ní fọ̀rọ̀ lù mí ṣàfihàn. Òjò ní ká mi mọ́ lù mí kí n mọ̀ mọ̀ bí ó rọ̀ sí. Ọ̀rọ̀ ò ní gba bẹ́ẹ̀ ká mọ̀ mọ̀ bí ó ti wá.
Àjànà ọ̀ sì sùúrù. Sọ́ọ̀rí ẹnì kínní wọ́n ní ọ̀dà ni, ẹnì kejì wọ́n ní ọ̀dà náà ni.
Ẹ kú kalẹ̀ o bàbá.
Àjíkẹ́.
Ẹ kú kalẹ̀ o.
Àjíkẹ́.
Ẹ ǹlẹ́ bàbá.
Ọmọ olóko máa jàdá. Ọmọ arígbá rẹpẹtẹ ṣe yán lóge. Ǹlẹ́ ọmọ aríbọn sànà ìyàwó. Ọmọ rógbórógbó ni yán gúnyánú odó. Òrógbórógbòrógbó ni yán ro kàńkòkò. Ọ̀kadì láì inú rẹ̀ ó dùn. Ó soríire. Ó soríire. Ọ̀dọ̀ Fábùnmi lọ lọ fún mi báyìí. Wàrà ń ṣe sàlà sì jẹsẹ́. Béèrè wípé ọ̀rọ̀ tá a jọ sọ níbo ni wọ́n fi orú ìkòkò sọ́dún sí kó sì fún ọ lésì kó padà wá. Ọ̀kàrẹ̀ inú rẹ̀ ó dùn. Má pẹ́ o, má pẹ́ o.
Àjànàrò yóò dà fún ọ.
Ọ̀kàrẹ̀.
Inú rẹ̀ ó dùn. Sọ́ọ̀rí iṣẹ́ tó ọ̀rọ̀ mọ́ òun. Nítorí rẹ̀ mo ṣe wáyà yín.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Ìlú yìí ò ní dàrú. Torí kó má bàa dàrú náà ni. Sọ́ọ̀rí pé bá a bá wò ó, ẹnì kíní wí kó dáa, ẹnì kejì náà yóò ní kó dáa. Ọ sì mọ̀ wípé ẹni tó bá jọbẹ̀ dúdùn léni bó bá dọ̀la ó lè jẹ́ kíkan.
Ọ̀kàrẹ̀ níwọ̀n bá àgbà tí ojú ọwọ́ ti wà ó di dandan kẹ́yìn ọwọ́ wà. Òkùnkùn oníṣiṣẹ́ òru, ìmọ́lẹ̀ ní ṣiṣẹ́ ọ̀sán.
Ọ wàá jèbù rẹ̀.
Kàkà kéwé àgbọ̀ndẹ̀ kókókó ńlẹ̀. Kémi odindi ọba àti Fábùnmi Adigun Màjàlá bá a ṣe lọ náà la ṣe dé. A ní nǹkan kan mọ́. Ọ̀rọ̀ yìí tójú sú mi o, ọ̀rọ̀ yìí tójú sú mi. Fábùnmi gan ọ̀gbá fọ́mọ́. Bọ́lájí, àtìlẹ́tìlápá ni ọ́, aláìgbọràn ẹ̀dá. Mo ní kọ́ ọ dánìkan lọ́gbọ́n Màjàlá láláì mẹ́rin kankan dání. Àfìgbà tó mú yàn lọ, ìdí inú tó fi dání kankan o. Wọ́n gbéra sọ báyìí ní ìsìn, ọ̀ rí àwọn ìyá àti bàbá náà tí wọ́n fi tó sọ fún ọ bí ó ṣe máa ṣèlú tó fi tùbà tó fi tùṣẹ́. Wọ́n gbéra sọ. Ẹ dákun, mo mọ̀ pé mi nìkan lẹ́ni lọ, wọn mọ̀, àmọ́ ẹ wo, wọn lọ, wọn lọ. Ibi líle ni wọ́n ń bọ́ ká péré, ibi tó bá lè là ń bọ́ ọmọ ọkùnrin, wọn lọ, wọn lọ, wọn dá nìkan lọ.
Láti bo?
Ẹ máa wọlé mọ́.
Ta lẹ béèrè?
Ẹ̀yin láti lu wa náà ni mo ti wà.
Ẹ máa wọlé bọ̀. Bàbá o, ẹ mọ̀ lálejò.
Mò ń bọ̀ o.
Fi kalẹ̀ sí.
Àlejò ńlá mọ̀rẹ́. Kábíyèsí ọba aládé o.
Bàbá o.
Àgbẹ̀dọ̀ àgbẹ̀dọ̀ kádé ó pẹ́ lórí. Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu kẹ́rin kése. Ẹ rí kábíyèsí, gbogbo tó ń ṣẹlẹ̀ nù ìlú yín, ọwọ́ ara yín lẹ fi fà á o. Ṣùgbọ́n nítorí pé ẹ ti fi ara yín ṣètùtù fúlùú, èyí ò ní ṣe dáríjì ìlú yín. Àmọ́ níwàyí o tí mo ti dáríjì ìlú yín, ọmọ kékeré kan ń bẹ nílùú yín, èyí tí ò tí ì bàlágà, òun náà wàá bá yín ṣe ètùtù ọ̀hún. Gbogbo bí ó sì ti ṣe, Elédùmarè àtàwọn rúmọlẹ̀ wọ́n fi yé ẹ bá sì fín ẹ bá dà, kò ní sábúrú mọ́nú ìlú yín.
Bàbá, Èyí tẹ́ ẹ sọ yìí dùn mọ́ mi nínú, nítorí pé ominú ń kọ mí lórí ìlú náà.
Kò sóminú mọ́.
Gbogbo rẹ̀ ò yé mi mọ́. Ìdí nìyí tí mo fi fara mi lẹ̀ pé n ó fi ẹ̀mí mi rúbọ fún wọn.
Ó sì ti dẹ̀rọ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ.
Ẹ bàbá, báwo láti wá mọ́mọ́ náà?
Ẹ wò ó, bó bá ti yọ báyẹn ẹ̀ ní ṣe kẹ́ mọ́ra mi lára rẹ̀. Àwọn tó láyé àti Elédùà wọ́n ò fi hàn yín, wọ́n fún gbogbo yé yín. Ayé yìí ò le tó bá wọn. Nígbà tí wọ́n wá ń sọ tiẹ̀, tọ̀dọ̀ mi tó ń wò yìí bọ́ ti rìn rè o.
Kábíyèsí o. Yóò yẹ yín o. Yóò dáa fún yín o. Àsọdúnmọ́dún láwo àsọdúnmọ́dún. Àsoròmorò láwo àsoròmorò. Ẹ àṣeyẹ àṣàmọ́dún o. Ìgbà ilé wa ó rojú o. Àwo ilé wa ó sì rojú. Ẹ yóò dáa fún gbogbo wa. Ẹ jókòó. Ẹ bóun lú o.
Kábíyèsí o, sẹ́ẹ̀rì ìlú dùn yùngbàyùngbà. Mọ́kàndínkì jáde látún. Mo wá wo àwọn gbèríko gbèríko tí ń bẹ ní abẹ́ ìlú wa yìí. Gbogbo àwọn ọmọkùnrin ọ̀hún tẹ̀rí wọ́n pitú, inú wọn ń dùn yẹ̀yẹ̀yẹ̀yẹ̀. Ẹ wo ọdún dùn, ọdún tọ̀tẹ̀ yìí ó dùn ju gbogbo eléyìí tá a ti.
Kábíyèsí o, ọ̀rọ̀ lọ̀tún sọ ohun torí gbogbo ìlú ikọ̀ ń dùn yògbà ni. Ẹ rí ìgbà tí máa délé ìyálóde, wọ́n ṣe ń sè ń bẹ̀ náà sọ̀ ń bẹ̀. Àbí kí ló ní mo sọ ìyálóde?
Ọdún là ń ṣe.
Kábíyèsí, kódà nínú ilé mi tìka lára mi gangan pẹ̀lú ìsọwọ́ tí mo ṣe dá ọdún ọ̀hún lẹ̀ kò sí fẹnu sọ.
Ilé ló mọ̀ sí ní ti lọ jẹ́.
Wọ́n jẹ́ wá sọ fún mi pé bàbá wọ́n sọ fún mi pé bàbá àbèjì ọ̀rẹ́ mi mo jó bàtà títí títí kọ̀mọ̀ gbàgbọ́n gbọ́mọ rẹ̀ lọ.
Ìròyìn tábòjú bá.
Kábíyèsí o. Onífà kan mà lówó.
Onífádé.
Onífádé.
Adífálà.
Kábíyèsí.
Yóò dáa fún ọ.
Ẹ dàgbà yẹ kó rí ìgbà. Ìgbà òwò àgbà yẹ̀kùyẹ̀kù ó sọ̀kalẹ̀. 20 ọdún lónìí gbẹ́ngbẹ́ng là ń mókè òkè gbẹ́ngbẹ́ng.
Àṣẹ.
Kábíyèsí ẹ̀ ní kú kẹ́ tó kú.
Àṣẹ.
Ọ wá pẹ́ ọ, ọ pẹ́ ọ.
Ẹ náà mọ̀ pé mo rìnrìn àjò kan ni. Bí mo ṣe ń dé láti ìrìn àjò ọ̀hún, mo rí pé ìlú ń dùn yùngbà. Ọmọdé ìlú ń fò sókè. Ẹ̀yin wọn náà ti bẹ̀rẹ̀ ọdún orò. Wọ́n ní ọ̀run lónìí ni wọ́n keje.
Ní orò keje.
Fún kábíyèsí, ṣé ẹ ti bi fálẹ́rè ohun gbogbo kó tó di pé ẹ ṣe o?
Àti bí Fálẹ́rì, Ifá ti là wọ́n mí nítorí pé Ifá làwọn wà náà ló ti jẹ́ tá a sọ pé ọ̀run là á wà ní orò dìde. Àti ìtọ́dún lọ báyìí.
Ẹ ṣùgbọ́n ṣé ẹ ti béèrè ohun ètùtù, ohun ẹbọ kó tó di pé gbogbo tá a ṣe yìí kó lè fìdí múlẹ̀ dáadáa?
Ẹ kò lẹ́bọ mọ́. Àbí ẹ̀yà gbogbo ọdọọdún ọdọọdún là ń tẹ̀sí nìyí.
Ẹ ọ̀dà ẹ wò ẹ má jà tiẹ̀ ṣé bọ́ọ̀ ti dé. Ẹyin báwa béèrè tó bá yà á fi ṣe tutù yóò bó sì dọdún ó sì dọ̀run òní kó tó kìdè. Ẹyin ara ẹ̀ náà lára ẹ̀ ká máa yí bọ́. Wọ́n tiẹ̀ gbọ́ pé ìyálòde gan rí ó gbúrò àwọn olóró ṣe lọ́kọ́.
Ibi tí mo ti sùn lọ́wọ́, ọ yí wo.
Iwájú ọkọ ifá ọgbọ́. Olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì. Àárín ifá ọgbọ́ má fi bí péré má fi re pé bí o. Ọ́fúlò ọ̀kànràn. Ọ̀kànràn kàn wá eré gbúrúgbú wọlé dé ẹ̀fàrẹ́ mọ́ra.
Ìyálòdọ̀wọ́ rẹ ti wá
fàrè mọ́ra ni.
Ọ̀bàrà. Ọ̀bàrà ń bò dí. Ìdí òkè ògbélé ara ń folè ara ń foníhùn. Kábíyèsí ifá dáadáa ló yọ sí yín. Ẹ̀mi ò wá fẹ́ kí ọ̀rọ̀ wa kó dàbí ọ̀rọ̀ kan tó yọ lákọ́lákọ́kọ́ òun. Ọ̀kànràn rẹ ojú ogun ni. Ó kẹ́rù bọ̀ wá sílé. Ìgbà tó wá yá ọ̀kànràn fìbínú da gbogbo tó fojú ọwọ́ ṣe ló bá fẹ̀yìn ọwọ́ dànù.
Elédùà ò ní jẹ́ fáwọn bẹ́ẹ̀.
Ọlọ́run ní jáde.
Ẹ̀yin ó nídìí tí fàì fi yọ. Obìnrin kan ń bọ̀ nínú ìlú, abara méjì sí ni. Ire owó, ire ọmọ, ire ayọ̀, àlàáfíà ló ń kó bọ̀ nínú ìlú. Ẹ̀yin ẹ sì ti dájọ́ rò. Tí orò bá jáde kò gbúdọ̀ pàdé obìnrin yìí lọ́nà torí obìnrin ò kì í rorò. Tóró bá sì pàdé obìnrin, orò ó gbé. Ẹ̀yin orò wá gbúdọ̀ gbé.
Orò gbọ́dọ̀ kóbè.
Ẹ̀yin orò gbọ́dọ̀ gbé torí tóró bá gbé, ohun burúkú ó máa já lóhun burúkú. Ohun burúkú ó máa já lóhun burúkú.
Aboyún ò ní bí wẹ́rẹ́. Ẹ nítorí ìdí èyí, ẹ jẹ́ ká sún ọjọ́ orò yìí síwájú. Ẹ jẹ́ á sún síwájú. N tí fáwínú.
Kábíyèsí.